Ọ̀rọ̀ Lánrewájú o, ọ̀rọ̀ Lánrewájú o, ọmọ Ṣaléwá ò jẹ́ fọ̀rọ̀ Lánrewájú ṣàwádà o.
Ọ̀rọ̀ Lánrewájú o, ọ̀rọ̀ Lánrewájú o, ọmọ Ṣaléwá ò jẹ́ fọ̀rọ̀ Lánrewájú ṣàwádà o.
Ṣaléwá ní ọkọ lọkọ mi, ọkọ lọkọ mi, ọkọ mi ń ṣọkọ olùyà o.
Ọkọ lọkọ mi.
Ojúmọ́ rẹ ló mọ́ lónìí. Òní ọjọ́ bí ẹni bí ẹni, èèyàn bí èèyàn, Ọlárẹ̀wájú Ṣógúnlẹ̀. Ọmọ wọn lábẹ́ òkúta, ọmọ wọn lábẹ́ Olúmọ. Bàbá Mẹ́ríàmù, bàbá Muhisi ni mò ń pè rí lọ́wọ́lọ́wọ́ o. Olólùfẹ́ rẹ̀, ìyàwó rẹ̀, ẹni kejì rẹ̀ ló ní wá pé ọ̀bí ológun ẹrú, ó ní wá pé ọ̀bí ọlọ́gbọ̀n wọ̀fà. Ọmọ Ṣaléwá ló ní wá pé ọba tí ń pọ̀ baládé, ó ní torí pé lórí rẹ̀ ọkùnrin ló jẹ́. Ó ní bàbá ọmọ tó responsible. Ó lọ́kọ gidi tí wọ́n fi ń ṣàdúrà fọ́kọ ló jẹ́. Ó ní kí n pọ́dún yìí ò ní dọ́tún àṣemọ fún ọ. Ó ní wà kéré oko délé láṣẹ Olódùmarè. Ó lóò ní táwa náà ò ní tọrọ lò, òkè òkè lọ́wọ́ afúnni gbé, òkè ló máa lọ, ò ní jáwálẹ̀. Olórí ni ó ní dìrù, ẹni ẹlẹ́ni ò ní gbàṣẹ rẹ̀ ṣe. Ó ní kó túbọ̀ pẹ́ kó gbó. Ó ní gbogbo iṣẹ́ tó fojú ọwọ́ rẹ̀ ṣe ò ní fẹ̀yàn wọ́ dà wọ́n nù. Ó lẹ́ni ẹlẹ́ni ò ní jẹ́ iṣẹ́ rẹ̀. Ó ní gbogbo ohun tó o bá ti ń dáwọ́lé á máa yọrí sí rere ní àlùyọ ní tiẹ̀, ò ní lálùwọlẹ̀. Ò ní dolówó ọ̀nà. Orí rẹ̀ ò ní burú láyé, orí rẹ̀ ò ní gbàbọ̀dé. Ayé ò ní tawọ́ sí ọ, ṣẹ̀kẹ̀rẹ̀ ò kí ń bá wọn ròde ìbànújẹ́, ìbànújẹ́ ó kéré ó tóbi ò ní kọ́kun sí ọ. Ò ní di táwọn lẹ́yìn kankan nínú ẹ̀yà ara rẹ̀, ò ní rẹlẹ́dẹ̀ ọ̀. Ò ní sọmọnù. Àyà ò ní kú mọ́ lójú, ìwọ fún ara rẹ̀ wà dàgbà. Wà dògbò. Ọlárẹ̀wájú pọ́njà yé ẹ̀jẹ̀ pẹ̀lẹ́, ọmọ wọn lẹ́gbàá, ọmọ Lísà bí ọmọ gbòǹgbò àkàlà. Aya rẹ̀ ní kí n dúpẹ́ lọ́wọ́ rẹ̀ torí pọ́kọ rere ni ó. Ó ní yàtọ̀ sí pé ó rẹwà. Ó ní bó ṣe dá nílé ló dá níta. Àwọn ọmọ rẹ̀ náà ní kí n kí ọ. Wọ́n ní kólógbó jẹ́ ògbó, wọ́n ní kóbi òbí kú dànù fún ọ. Wọ́n ní torí pé ọdọọdún làmì rórógbó, ọdọọdún làwọn máa rí ọ, ọdọọdún làmì ráwùsà. Ọlárẹ̀wájú Ṣógúnlẹ̀. Torórúkọ làmì pé ládéládé, orúkọ làmì pé lóyè lóyè. Aya rẹ̀ ló lórí rẹ̀ ni ọ́. Ó lọ́ba ni ó ló jẹ́ máa ń pè ọ́ lórúkọ. Èmi ìṣàlọ́ba fi tí kọ́ba lórí ìnàró. Orí ìkúnlẹ̀ mọ̀ wá ọjà rẹ̀, Ọlárẹ̀wájú ọmọ Ṣógúnlẹ̀. Aya rẹ̀ ní mú ọ̀rẹ́ lé bàbá tó bí ọlọ́mọlẹ́gbọ́, ọmọ Lísà bí ọmọ gbòǹgbò àkàlà. Ọmọ Elédùmarè bá mi gbóhùn sókè, Ẹ̀gbá ti yá o. Nílé Alákẹ́jọ́ bí. Ẹgbẹ́ ọmọ Lísà bí o. Ẹgbẹ́ ọmọ oró lọ́tà. Ọmọ wọmúwọmú lọ̀rọ̀ ń ké nàmúnàmú lóhùn ọ̀rọ̀. Ọlárẹ̀wájú máa jẹ́ mi ní gbẹ̀jẹ̀. Ọmọ Ṣógúnlẹ̀ máa jẹ́ mi ní gbẹ̀jọ. Ìwọ gangan ní ń pèrú lọ́wọ́lọ́wọ́ o. Bàbá Mẹ́ríàmù, bàbá Muhí. Ọmọ máa jọgbẹ́rú, máa jọgbẹ́ ẹ̀kọ́ tó rẹ́rú ní sí ni ẹ̀kọ́ kì í síyàn. Lẹ́ọ̀ máa tẹ́ ní wíjọ wíjọ gbogbo rẹ̀ nígbọ̀n rẹ̀rẹ̀ ọmọ òsílẹ̀kùn palẹ̀kùn dé o. Ẹgbẹ́ ọmọdé mò ń sẹ́yìn ọ̀rọ̀ mo tún ṣe tẹ̀gùn mọ́ ní ọmọ tẹ́tí mú mi kíkan ìsàlẹ̀ ọ̀rọ̀ bàbá yẹn mọ̀ dùn yùn gbà. Ọba márùn-ún níjẹ́ lóde Ẹ̀gbá Aláké, gbogbo wọn ní dádé. Olùbàrà, ọba Àkúrẹ́, ọba Òṣìlẹ̀, ọba Olówòdùrú. Ajífẹ̀pẹ̀sẹ̀rẹ̀ ọba níṣe nílé yìí o. Aláké Ẹ̀gbá ọba níṣe. Èmi pa rúbúrúbú níwájú ọba aládé márùn-ún tí ń bẹ lóde Ẹ̀gbá ilé o. Ọmọ òru là ṣèkà. Ẹni bá ṣèkà lọ́sàn-án ní farare lọ nínú ilé àwọn bàbá ẹ̀yìn. Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ní mo fẹ́ mọ̀ rò nílé ẹ̀yìn, ẹni gúyọ́ mọ̀ gúyọ́. Wọ́n ní roka mo roka kan mi nìjọ. Kàkà kẹ́fọ̀rọ̀ yan mí pẹlẹbẹ gilẹgbẹ́lẹ́ mi lọ́wọ́. Wọ́n ní sẹ́mi ò mọ̀ pé wẹ́gùn lóbìnrin èsè. Àwọn kẹlẹ̀jẹ̀ lóbìnrin mọ̀ bóbìnrin bá fojú kòrò gbé lọ ní nínú ilé àwọn bàbá ẹ̀yìn. Àṣeyí sàmọ́dún ọdún ọdún bùkún ló sì máa ṣe igba.
Ń fọ́rímù Ìbàdàn májàmájà tí mọ́lá wájú lẹ́rú. Ọmọ ọgbọ́n sẹ́sẹ́ oògùn tí ò ní sá ọmọ gbọ́ ìyá yòógùn máa yá. Ọmọ Ṣàléwá o. Béèyàn bá bá yín délé olùgbọ́ òde kò ní mú mi eléegun láíláí. Ará kòdì yín ló lómi àfúrúrú. Ará pápá yín ló lómi àkúdọ̀sà. Ará ayẹyẹ yín wọn lódò kankan tí wọ́n mú. Gẹ́gẹ́ lómi tiwọn. Béèyàn bá bá yín náà jàdùgbẹ̀ kò ní mú mi ará oko tó rárá lùbọ̀sà lómi ará oko jò sọ̀rọ̀ lómi àwọn àgbẹ̀. Ọmọ arólú owó máa jẹ́ pé yóò máa fi ìkarahun fọ́rí mu. Ọmọ Ṣàléwá lónìí máa kí ọ ní gbẹ̀jẹ̀gbẹ̀jọ aya rere lọ́dẹ̀ wọkọ̀. Lóní kí máa ń pa ṣèyí sàmọ́dún o. Ọlọ́rẹ̀wájú àṣeyí sàmọ́dún